Still rolling.
Pick up. Ta ló tún fẹ́ ṣe tí ó bá ń ṣọmọ ẹ̀? Action.
Ta ló tún fẹ́ ṣe tí kò bá ń ṣe ọmọ ẹ̀? Àlọ́mọ ẹ̀ ti pọ̀ jù. Ìwọ náà wò ó sìn, mo ti lọ látàrọ iṣẹ́ ni, mo tún dé sìn náà, iṣẹ́ yẹn náà mo tún gbé síwájú. Òun tún wá ń bá ẹ̀ ń fẹ́ bá mi sọ kí la gbé ń tàgbà fún. Bóòlù yìí sọ̀rọ̀ pé mi lè para mi, ṣé kí n wá ṣiṣẹ́ kú ni? Màá ṣiṣẹ́, màá tún máa kó tọmọ sáyà. Òun náà ní kí wọn náà tètè dé, wọn náà wọ́n máa tètè dé ni àwọn àjọ pa pín ṣe. Mo baby, stop jàre, stop. Nǹkan tó yàn sọ̀tọ̀ nìkan tó ń sọ. Ok, mo ti gbọ́.
Pick up. Ó máa tètè dé nítorí ẹ kó ti gbàbúrò. Tó bá yẹ kó ti gbàdúgbò, kò ní máa lọ́mọ mi báyìí. Bóyá máa pick ẹ nìyẹn.
Ṣé mo ṣì ń
Ẹ o sì ń get ẹ̀. Pick up.
Still rolling.
Ó yá, pick up. Ó máa tètè dé nítorí ẹ kó ti gbàbúrò. Action.
Ẹ kò sí wàhálà, wọn náà máa tètè dé ni. Ó yẹ kó ti gbàbúrò. Bẹ́ẹ̀ ni, tó bá gbàbúrò, ṣé àlọ́mọ yẹn máa wá pọ̀ ni? Ẹ̀hẹ́n, wọn náà tètè dé, tètè dé o. Wo, stop, stop, stop.
Okay.